Ni mí mo mọ̀.
Ẹ kú ìkàlẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ mà kú jọ́ méjì jọ́ mẹ́ta. Ẹ̀yin tẹ̀ ń pariwo ẹ̀ jẹ́ dákẹ́. Ìyá ẹ ké sáwọn ọmọ yín, bàbá ẹ pèyàwó, ẹ̀yin ìyá oníkàràkátà, àṣejèrè lẹ́ẹ̀ṣẹ̀ o, ẹ̀ ní ṣàṣedànù. Ànàmúntọ̀gà, gbogbo ibi tá a bá nawọ́ wa sí, èrè là á máa jẹ. Abala àtúmọ̀ àlá rèé o. Mo ti jẹ́ kó yé wa ní ọ̀pọ̀lọpọ̀ àlá tá a ti tú sẹ́yìn pé àlá kì í ṣe ohun tá a kó dànù. Àlá ọ̀gọ̀, ẹni tó lálàá lọ́gọ̀. Elédùmarè ọba àríwárẹ́yìn ó ti júwe irú ẹ̀dá tó jẹ́ fún ọ, ìwọ lọ yá sí. Bálà bá wá ṣe tán, a máa fá mo sì rí kìnní yìí lójú oorun o. Fúnra ẹ lọ́ọ́ máa sọ pé mo sì rí kìnní yìí lójú oorun o. Láì délé aláwo, láì délé ọlọ́pẹ̀, àti bí àlá èèyàn a máa mọ irú ẹ̀dá tó jẹ́ láyé. Kódà béèyàn bá jọba láyé, èèyàn a máa rí látojú oorun. Báyé fẹ́ pani dànù, èèyàn a máa rí látojú oorun. Tí èèyàn bá ń bá ọ̀rẹ́ rìn tó bá jọ̀rẹ́ aláburú, Olódùmarè a máa fàṣírí ẹ̀ hàn ní látojú oorun. Ègún ìdílé tó ti wà nínú ilé tí wọ́n bí ni látọdún tó ti pẹ́, àlá a máa túmọ̀ rẹ̀ jáde. Tàbá fẹ́ fẹ́ ọkọ, tàbá fẹ́ fẹ́yàwó tí kì í ṣẹni tó yẹ ká ti ẹ̀dẹ́nu ìfẹ́ kọ pé bóyá ni tí ó pani dànù ni àbẹ́ni tí ò ṣe bá rìnrìn àjò ìfẹ́ láyé, àlá a máa túmọ̀ rẹ̀. Tí ọkọ tá a bá fẹ́ bá ń gbàbọ̀dè fúnni tàbí ìyàwó tá a bá fẹ́ bá ń gbàbọ̀dè fúnni láti bí àlá, Elédùmarè a máa tú àṣírí ìkọ̀kọ̀ kan ni. Ìrìn àjò tá a fẹ́ lọ tó bá da, Olódùmarè a máa fi mọ́ni látojú oorun. Tí àlá yìí ò bá da, Elédùmarè a máa fi mọ́ni látojú oorun, tàbí aburú àjálù aburú bá fẹ́ ṣẹlẹ̀ síyàn, Elédùmarè a máa fi hàn ni. Pàtàkì àlámàrè. Ẹnìkan wá sọ fún ọ pé wọ́n da òun jàre ń tó rò sùn lálẹ́ àná ni ìwọ lọ́gọ̀ àlá ọgọ́ o, ẹ̀ wá gbọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹlòmíì a máa lárú àlá yìí. Alóhùn ṣàdédé bára òun láwùjọ àwọn tó wọṣọ funfun, wọn wá ń jó. Òun wá darapọ̀ mọ́ wọn, wọ́n sọ pé káàbọ̀ káàbọ̀, níbo ló ti lọ látijọ́ yìí, ó dé ní. Ṣàdédé ẹlòmíì ó lè bára ẹ̀ nísàlẹ̀ odò tí ó rí ìyá kan ra bàtà tàbí kó rí ìyá kan kúkú pa fòó kọ́sàkọ́sà máa bọ̀ táwọn ẹja wàá sùrùbọ̀ káàkiri, tàbí kó rí apá kan ẹja apá kan èèyàn, ẹlòmíì á máa la bẹ́ẹ̀. Ẹlòmíì ò lè bára rẹ tí wọ́n máa ṣe ọ́ lọ́ṣọ̀ọ́ nínú aṣọ funfun, tí wọ́n máa de ọ ládé, tí wọ́n máa ṣe ọ́ lọ́ṣọ̀ọ́, tí wọ́n pè kọ́ máa tọrọ ohun tó fẹ́, tó pé gbogbo ohun tó bá sì wí àṣẹ gùn lóríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Àlá yìí kò ṣeé kó dànù o. Ìtumọ̀ àlá yìí ni pé ẹlẹ́gbẹ́ ọmọ ni ọ́. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ àmútọ̀run wá ní máa sábà lárú àlá yìí. Ìjọ ọmọ ẹlẹ́gbẹ́ wẹ́wẹ́ sì ni ọ́, ìjọ ọmọ wẹ́wẹ́, ọmọ wẹ́wẹ́ ni ọ́. Tọ́ ọ bá ti lárú àlá yìí, má wulẹ̀ darẹ̀ láàmú. Lọ ra wẹ́wẹ́, nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ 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 súwìtì ní nǹkan kan ní oríṣiríṣi. Jẹ́ káwọn ọmọ gbé lọ́wọ́ káwọn ọmọ kékeré ọmọ jẹ́ wá gbọ́ o. Sábà máa wọṣọ funfun sùn lálẹ́ bí ìgbà tó ń wọlé agbára ni. Ọ máa rí ìṣípayá tó pọ̀. Ìwọ má gbèrò láburú sí yẹn o, ṣùgbọ́n bèrò bá gbé bẹ́ẹ̀ nìkan bá gbèrò láburú sí ọ kété pé lọ́wọ́ máa rí bí ìgbèyàn ń wo tẹlifíṣàn báyìí. Tí má sábà máa jẹ èèwọ̀, jìnnà sí ẹja àrọ̀ ní jíjẹ. Tó bá ń jẹja àrọ̀ ń kó bára rẹ ni, iṣẹ́ tó bá ń ṣe yọ máa dojúrú ni. Tó bá sì ń lo oògùn dúdú, kìí ṣe pé o lè lo oògùn dúdú, o lè lo oògùn dúdú. Kìí ṣe pé gbogbo oògùn dúdú náà lo oògùn dúdú rárá. Èyí tó bá jẹ mọ́tàrùn lò ó.
Kìí ṣe pé o lè lo ọṣẹ dúdú, o lè lò ó, ṣùgbọ́n ohun tí wọ́n pọ̀ mọ́ tó bá ti jẹ́ ohun tó tako ìṣẹ̀dá rẹ̀, òun lọ gbọ́dọ̀ lò. Báyà ń lọ mú nǹkan ara òkú, nǹkan ara àlìjọ̀nú tíṣẹ̀dá rẹ̀ ọ̀fẹ́ tó jẹ́ pé funfun ni wọ́n, tó bá ti lè pa pọ̀ yọ àfẹ́ tiẹ̀. Nǹkan máa dàrú ni, kódà bí nǹkan bá fẹ́ da yọ máa le kokoko ni. Tó o bá ti lárú àlá báyìí, má dàrẹ́ ẹ láàmú, sàárà ni ó ṣe. Sàárà tó ṣe ni mo ti wí fún ọ yìí. Tọ́jú àwọn ọmọ wẹ́wẹ́, wọ́n bọ jẹun tó o bá ní lágbára. Kó wá súnmọ́ ìbẹ́lẹ́hùn dáadáa, torí pé ilé tó o bá wọ̀ ilé owó, ọ̀dẹ̀dẹ̀ tó o bá wọ̀ ọ̀dọ̀dẹ̀dẹ̀ ọ̀la, gbanigbani nìwọ̀ yìí. Ọ̀gbọ́n ìyá ìwé ni ọ́, alágbára èèyàn sì ni ọ́. A máa tẹ̀síwájú níbi àwọn àlá míì lọ́jọ́ iwájú. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ẹ máa gbọ́ oríṣiríṣi. 08032983298. Bákan náà, tó bá ń fi ìrèké ṣe sàárà tàbí ọ̀gẹ̀dẹ̀, ó tètè máa ráàánú gbà o, tàbí wàrà tútù, Olódùmarè o. Gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ní gbogbo nǹkan fẹ́ ní ó tètè máa bọ́ sí, àbò ń lo èkuru, òfin ṣe sàárà, ayé ń bọ jẹ́, ìwọ náà ń jẹ́ ńbẹ́. Ọ máa rí dùnú, gbogbo nǹkan rẹ̀ ọ máa lọ ní gbẹdẹmukẹ́. Ẹlòmíì máa la báyìí tí nǹkan lè kókókó fún ẹ, bẹ́ẹ̀ ni ó nídìí tó jẹ́ orí bẹ́ẹ̀. Wọ́n ní olówó kan láàrin òtòṣì mẹ́fà, olòṣì náà jọ kán gbogbo wọn. Tó bá jẹ́ pé ibi tó wọ̀ àwọn tí ṣẹ̀dá rẹ̀ takò ni wọ́n bá wà ńbẹ̀, wọ́n máa wíìkì agbára rẹ̀, wọn ò ní jẹ́ orí nǹkan ṣe. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ o, a lè sọ ọ́ tán lónìí, a máa tẹ̀síwájú lọ́jọ́ iwájú, ẹ máa bá nǹkan lọ. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group o. Ọba bá béèrè lórí àkọsẹ̀jáyé rẹ̀, ẹ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Bá mi sọ̀rọ̀ ní WhatsApp, private WhatsApp, ṣùgbọ́n ọ̀sánwó o. Àdúrà wọ́n gba ayé wa kò ní yẹlẹ̀ fún wa. Ire ire kàbìtì. Ẹ béèrè nọ́mbà lẹ́ẹ̀kan sí 08032983298. Má fi WhatsApp call pè mí o, má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o, pè mí dàrẹ́tì látòrí fóònù mi o. Ayé wa o, kò ní yẹlẹ̀ fún wa o. Inú gúrùpù míì náà tẹ́yìn náà bá wá, ẹ máa ṣíà rẹ̀ síbẹ̀, ẹ máa ṣíà rẹ̀ fún gbogbo èèyàn. Ìṣẹ̀dá yín ò ní wọ voice mail o, aláàánú yín ò ní dìlítì nọ́mbà yìí. Ẹ má dìlítì ẹ̀, tó bá ti ń dọ́dọ̀ rẹ̀ wọ́n náà máa ha fún gbogbo èèyàn. Kọ́ máa jẹ́ sàrà, máa ha, máa ha, ire ire kàbìtì.
Látọjọ́ tó ti pẹ́ o, tí ọmọ bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ òbí àti mọ̀ ṣe ìpèsè láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti.